Káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa Másọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti wá sórí ètò yìí, ẹ ti ní mílíọ̀nù 1 náírà. Ṣùgbọ́n tẹ́ bá ti ń fi èdè míì la èdè Yorùbá ni owó yín á máa lọ sílẹ̀. Ó wá wà lọ́wọ́ yín. Bóyá ẹ fẹ́ lọ lé pẹ̀lú owó àbí ẹ fẹ́ fi tàfàlà. Olófòfó wà ń bí láti rí dájú pé ẹ mówó lọlé, ṣùgbọ́n ọ̀rẹ́ yín ni o. A ní àlejò pàtàkì lẹ́yìn tí wọ́n fẹ́ sọ òyìnbó.
Ẹ kú ilé.
Èmi ò kàn tí ẹ sọ pé ẹ káàbọ̀, tẹ́ ti sọ pé ẹ kú ilé. Bó ṣe dáa nìyẹn. Kí lórúkọ yín?
Orúkọ mi ni Olúwaṣeun Ajétọ́mọbí.
Níbo lẹ ti wá?
Ìpínlẹ̀ Èkìtì ni mo ti wá.
Níbo ní ìpínlẹ̀ Èkìtì?
Gúúsù ìwọ̀ oòrùn Èkìtì.
Ah, ó ga o. Iṣẹ́ wo lẹ ń ṣe?
Oníṣòwò ni mí.
Oníṣòwò irú òwò wo?
À ń ta nǹkan tí a lè fi ṣètò oúnjẹ.
Nìkan? Mo mọ̀ pé ẹ̀ ń ta aṣọ.
Mo ń ta aṣọ.
Lóòótọ́?
Mo ń ta ife tá a fi ń mu omi.
Tá a fi ń mu omi bí tó wà wájú wa báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ẹ múra wa wálé ní gidi gan ni. Mo fẹ́ràn bẹ́ẹ̀ ṣe kún dẹ́dẹ́ tẹ wà dẹ́dẹ́ sórí ètò yìí.
Ẹ ṣeun.
Ẹ ní àǹfààní láti dáhùn ìbéèrè 10. Lẹ́yìn tí ẹ bá dáhùn ìbéèrè wọ̀nyí, ká wá wo ibi tí a máa já sí.
Olúwa kó ràn mí lọ́wọ́.
Ṣé ẹ lọ sílé ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè jẹ́ ká mọ̀?
Èwo níbẹ̀?
Èwo lẹ fẹ́ sọ fún wa?
A lọ sí ilé ìwé gíga jùlọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ìlú Ilé-Ifẹ̀.
Kí lẹ kà?
Mo ka ètò
Ẹ̀ ń rò ni.
Ó yẹ kí n rò dáadáa. Ètò òyìnbó.
Ètò
Ìkọ́ni fún ètò òyìnbó bí iṣẹ́ olùkọ́.
Olùkọ́ ni yín?
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká a tún máa máa sọ̀rọ̀ síwájú sí. Ẹ ní àǹfààní láti dáhùn ìbéèrè 10. Ìbéèrè 10 yín ti wà ń bí, mẹ́jọ wà ń bí, màá fún yín ní méjì lọ́dọ̀ mi. Olófòfó á máa bá mi yọ fún yín.
Ó dáa.
Ọ̀rẹ́ yín ni o.
Kò sí
Ó yá. Kí lẹ sọ yẹn?
Kò sí ìyọnu.
Ó dáa.
Bóyá èdè Haúsá ni. Ká má lọ ṣì sọ. Má sọ òyìnbó. Ìnádúrà.
Kí ni ìbéèrè kelòó?
Ìbéèrè kìíní.
Ìbéèrè kelòó ló wà ńbí?
Ìbéèrè 25.
Kò sí 25.
35.
35. Kí ló wà ńbẹ̀? Kí ló wà ńbẹ̀?
Nǹkan tó wà ńbẹ̀ ni. Wọ́n ní ká sọ èdè òyìnbó yìí ní èdè Yorùbá.
Kí ni wọ́n kọ sí? Ẹ̀ kí ni nǹkan tó kọ síbẹ̀?
Ìdúnà ìdú báwo ṣe máa ń sọ? Ká ṣáà máa ná ọjà.
Dúró, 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 ó dà kí wọ́n fẹ́ gbà. Tún sọ.
Mo ti sọ lálákọ̀ọ́kọ́.
Ẹ sọ kó lè yé mi dáadáa.
Ìdúnàdúta ni màmá ṣe máa ń sọ.
Ah! Ẹ rántí.
Mo ṣáà pé ká máa ná nǹkan. Ó gba ilé, kò gba ilé. Ṣé ó gba ilé? Kò gba ilé.
A ní kẹ́ ṣàlàyé.
Ìdúnàdúta.
Ìdúnàdúta bá mi parí. Ìdúnàdúrà.
Ìdúnàdúrà ẹ́ mo gbà á.
Báwo lẹ ṣe gbà á?
Ìdúnàdúrà mo ti kọ́kọ́ sọ lálákọ̀ọ́kọ́.
Ẹni Ẹni ìdúnàdúta ìdúnàdúrà.
Mo ti kọ́kọ́ sọ lálákọ̀ọ́kọ́. No, alákọ̀ọ́kọ́.
Bá mi yọ no yẹn.
Oh, okay.
Bá mi yọ okay yẹn.
Ah ah. Ó ti pakasọ o. Ẹ̀yin lẹ fà á o.
Báwo ṣe fà á?
Ó yá. Ká múra. Eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ah, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́. Ìkejì, ìbéèrè kelòó?
Ìfọ̀rọ̀wánilẹ́nuwò.
Ìbéèrè kelòó?
44.
44. Ìfọ̀rọ̀wáni
Lẹ́nuwò fún iṣẹ́.
Ah, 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 ah. Job interview, ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún iṣẹ́. Ah, ó sì kì í síbẹ̀. Bá ń fún wọn níbèrè míì.
Dárúkọ ọdún ìbílẹ̀ mẹ́ta tí wọ́n máa ń ṣe ní Ilé-Ifẹ̀.
Tó gbajúgbajà ni o, tí àwọn èèyàn mọ̀ dáadáa.
Ìbéèrè kelòó náà?
Ẹ dúró náà.
Kí n lè wá jáde.
Wọ́n ń ṣe Ògún.
Ìbéèrè kelòó ni mo fẹ́ wọ?
Ìbéèrè 14.
14, 14, 14, 14.
Wọ́n ń ṣọdún Ifá.
Ọdún Ifá wo? Ìwọ ní tí gbogbo ayé rí.
Wọ́n ń ṣe ọlọ́jọ́.
Ọlọ́jọ́, ẹ̀hẹ́n, ó kù méjì. Ṣé rí ọlọ́jọ́ yẹn ní ọdún Ògún, ó ní ọjọ́ tí ọjọ́ jọ.
Wọ́n ń ṣe ti Ọbalùfọ̀n. Mo gbé ní ìlú Ilé-Ifẹ̀.
Tọba tí tó gbajúgbajà, mo ní tó gbajúgbajà tí gbogbo èèyàn máa ń wá láti gbogbo Ọlọ́jọ́, ẹ̀hẹ́n.
Ọlọ́jọ́ yẹn náà ni. Ọlọ́jọ́ yẹn ni ó gbajúgbajà jù.
jù Lágbà òun ló gbajúgbajà jù lágbàáyé.
Wọ́n ń ṣọdún Ògún.
Ògún lọ́lọ́jọ́.
Wọ́n ń ṣọdún Ifá. Wọ́n ń ṣe ti Ọbàtálá.
Èwo?
Ṣe mú kan nínú mẹ́tẹ̀ẹ̀ta ní mẹ́rin tí mo dárúkọ yẹn.
Rárá, ó ní àwọn, ó ní.
Ẹ ní sùúrù. Kí ló dé?
Ẹni sọ ọ̀rẹ́ yín ni, torí tí yín náà ló ṣe ń.
Ọdún Ajé.
Ọdún Ajé, ó kọ ẹyọ kan. Ṣé kí n ràn yín lọ́wọ́ pẹ̀lú ẹ̀? Ẹ ti ń rò pé mo fẹ́ ràn yín lọ́wọ́.
Ẹ ràn mí lọ́wọ́.
Ó ní obìnrin akíkanjú kan tí ó jẹ́ wípé wọ́n ń ṣe ọdún fún.
Ọdún Mọ́remí Àjàṣorò.
Mọ́remí Àjàṣorò.
Àjàṣorò. Mo gbà.
Ah, a ṣáà ràn yín lọ́wọ́ ní gbogbo ẹ̀ náà ni. Torí pé ṣe rí báyìí, torí tiyín ni.
Ah!
Ìbéèrè kelòó ni?
Ìbéèrè 30.
30. Ah,
Ah!
ó yá.
Mi ò mọ̀.
Bí ọ̀fàfà.
Mo mọ̀ lẹ́.
Ọ̀fàfà. Ah, adé, ah, ooo.
Ó yé mi.
Ah.
A ti gbàgbé.
Ah, a sọ̀rọ̀ nípa kinní lẹ́yìn. Ah, ó dá, ṣùgbọ́n
Ah.
ìbéèrè kelòó nìyẹn?
Ìbéèrè 23.
23.
Ah!
Scissors.
Ṣé wọ́n sọ lédè Gẹ̀ẹ́sì ni? Èdè Yorùbá ni.
Ẹ ó ní orúkọ tí Yorùbá ń pè é.
Ẹ̀rọ tá a fi ń gé aṣọ.
Ẹ̀rọ kí lẹ̀rọ ń bẹ̀?
Ah.
Ẹ tí gbọ́ àlùmọ́gàjì rí?
Kí ni wọ́n ń pè? Mi ò gbọ́ rí.
Ah, ẹ ti gbọ́ báyìí.
So,
Bá mi yọ sóò yẹn.
Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ jì mí. Àwọn tó dára wọn ní okòwò ni.
Àwọn wo?
Irú àwa yìí.
Kí ni ìbéèrè kelòó?
Wọ́n ní ìbéèrè keje.
Keje.
Àwọn tá a dára wa ní okòwò ni.
Entrepreneurship.
Tá a mú owó ara wa, tá a fi ṣòwò. Bóyá ní kékeré ni àbí nílá.
Dúró ẹ.
Bẹ́ẹ̀ ni.
Rárá, mi ò ní kẹ́ ẹ ṣàlàyé.
Òun ni mo ti sọ yẹn.
Ah, ẹ tí gbọ́ ìṣòwò rí?
Òun náà ni mo sọ.
Ẹni ẹyin tẹ dára yín
Tá dára wa ní owó ìṣòwò.
Owó ní kí ni?
Eléyìí.
Ẹ dára yín ní owó ìṣòwò. Mo ní ẹ sọ ìṣòwò.
A dárúkọ ìṣòwò.
Ẹ gbà ọ, mo kàn fẹ́ mọ̀ fún yín ni.
Mo dárúkọ ìṣòwò.
Jẹ́ ká fún wọn, jẹ́ ká fún wọn, jẹ́ ká fún wọn. Oúnjẹ wo lẹ fẹ́ràn jù?
Ẹ̀wà àti àgbàdo. Àdàlú.
Lẹ fẹ́ràn jù? Báwo náà ṣe ń sè?
Wọ́n sè náà ni. A máa ra àgbàdo, a máa ṣe àgbàdo, a sì máa fi omi àgbàdo, a máa fi ṣe ẹ̀wà. A fi epo sí, a lọ́ ata sí, ó sì máa jiná. Ó dẹ̀ máa ṣe tán láti jẹ.
Ẹnu dùn rò fọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti sè tán nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tó dáa, bá mi fún wọn ní, bá mi fún wọn. Ó kù méjì àbí? Ìbéèrè mélòó náà ti dáhùn báyìí? Ìbéèrè kelòó? Keje. Ah, ìbéèrè kelòó nìyẹn?
Ìbéèrè 44.
Ah, ó rọ̀, òun ló wà lọ́wọ́ mi.
Èmi ò mọ̀ o.
Ẹ mọ̀, ẹ mọ̀.
Ẹgbẹ̀rún lọ́nà.
Ìbéèrè kewo lẹ 44 lẹ sọ? Àbí ìbéèrè kẹrìndín?
36.
Jọjọ fún Mo ní ó fẹ́ parẹ́ ni torí.
Kẹrìndín. No, mi tí ì ṣe tán.
Bá mi yọ náà yẹn.
Ẹgbẹ̀rún lọ́nà.
60 lé ní 6. 60, ogún mẹ́ta. Kí ni ogún mẹ́ta?
Kí ni? Ogún mẹ́ta, 60.
Ó lé ní 6.
Ẹ fẹ́ sọ 66,000.
Ó lé ní 6.
Báwo la ṣe máa sọ? 66,000.
Ah, ó dáa.
Ẹ kí lẹ fẹ́?
Mo ní ó dáa.
Ó dáa.
Kí a pín.
Pín kí ni?
Kí a pín nǹkan láàrin ara wa.
Rárá o, shares ibi iṣẹ́ ni o. Tẹ bá fẹ́ ra ṣẹ̀rí sí mo fẹ́ sọ fún yín.
A wá fẹ́ ra.
Ra kí ni? Dúró, dúró, dúró.
Ẹní sùúrù.
Dúró.
Mo ṣẹ̀yìn ni. Bàbá tí mo ra wa níbì kan tẹ́lẹ̀ rí.
Ó yá. Bóyá mo sọ pé mo fẹ́ ra shares ní ibi báyìí. Mo fẹ́ ra shares.
A fẹ́ ra ìpín náà ní láàrin.
Ìpín kí ni? Ìpín.
Ìpín oyè tí ilé-iṣẹ́ náà jẹ́.
Oyè tí Jẹ, wọ́n jẹ gbèsè ni.
Tí wọ́n jẹ́, tí wọ́n jẹ́.
Ìpín okòwò.
Ìpín okòwò.
Ìpín okòwò. Ìpín okòwò.
Ó yẹ kí ẹ máa fúnyàn ní ìlàjì mark, ìlàjì.
Bá mi yọ máàkì.
Kí wá ní ní Yorùbá?
Ìpín ìdókòwò.
Nǹkan tí mo sọ ní òyìnbó.
Nǹkan tí mo gbà.
Ìpín nǹkan tí mo gbà, ó dáa. Ó yá o.
Ó kù méjì.
Ah, mo ti dáhùn ìbéèrè mi tán.
Ó kù méjì. Mẹ́jọ lẹ ti dáhùn. Mo fẹ́ fún yín méjì lọ.
Ah,
Ẹ dúró.
owó ti tán.
Ẹ ní sùúrù o. Ṣé mo lè fún yín ní oore ọ̀fẹ́ láti máa lọ pẹ̀lú ilé àbí ẹ fẹ́ ṣe méjì sí?
Ẹ́, a máa ṣe.
Ṣé ẹ fẹ́ ṣe méjì sí?
Ọjọ́ kan lọmọkùnrin ń kú. Ó yá.
Tí Yorùbá bá ilé rọ. Tọ́ bá léèyàn fi ara ṣoko, kí ló túmọ̀ sí?
Ó fi ara ṣe oko.
Wọ́n ní lọ ṣe ara, ó fara ṣoko, ó fara ṣe oko.
Ó fara ṣiṣẹ́.
Ah, rárá. Ah, ìbàdí ti máa lọ pẹ̀lú 10,000 o.
Kò, kò jẹ́ nǹkan tó ṣe pàtàkì tó ṣe kókó.
Ẹ kí lẹ sọ?
Àti wá àti wá náà ni.
Ẹ ti wá, ẹ ti wá. Ẹ mọ kéèyàn fara ṣoko.
Kéèyàn fara ṣiṣẹ́.
Rárá.
Kéèyàn ṣiṣẹ́ tó dájú.
Rárá.
Kéèyàn ṣẹ̀wọ̀n.
Ah,
Kéèyàn fara ṣoko.
kéèyàn sàpamọ́.
Ah, no.
Bá mi yọ nóò yẹn náà.
Ah, odó. Mo ti sọ ọmọ olódò ló máa gbà lọ ń bí lénìí. Mo ti sọ. Ó kẹyọ kan bóyá a ṣì lè gbà sí. Ó yá, àbí màá tún jẹ yín, àbí màá tún jẹ yín lówó.
Ẹ ṣe gan tẹ́ wá.
Mo ti sọ láti bẹ̀rẹ̀ pé kò sí bí mi ṣe ní fi èdè Gẹ̀ẹ́sì sí kí má lọ jẹ yín lówó. Má tún jẹ́ kí n sọ òyìnbó, má lọ jẹ yín lówó.
Ẹ ṣe gan ni. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa ní orí ètò Máṣọ́yìnbó, ẹ jọ̀ọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó ń wọ̀n ní orí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ tẹ́ fi ń wà ní sáà yìí.
Ẹ ṣeun.
Ah, kó tó dìgbà míì, ire o.